Àdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. Wọ́n dọ̀gún, wọ́n dọ̀gbọ̀n pátápátá. Wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀ láráyé ń wí. Kẹ́ tó lánú, kẹ́ tó sọ̀rọ̀, ẹ ronú. Àdéhùn tẹ̀ṣe ò ẹrù Ọlọ́run ló jẹ́. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lánú, kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. Aráyé burú ọmọ Ádámọ̀ kan pa. Bí wọ́n ṣàdéhùn wọn á tún fọ́gbà àdéhùn o.
Gàrí tí wọ́n ti tán.
Májẹ̀mú ni májẹ̀mú ládéhùn.
Ebi ò máa mọ̀ṣẹ́. Òrìṣà bí ọ̀fun ò sí. Ojoojúmọ́ ló ń gbóúnjẹ lọ́wọ́ ẹni. Ìyá yìí ó dẹ̀ ní tà mí fún mi tí mi bá sanwó tilẹ̀. Ọlọ́run.
Ẹ ǹlẹ́ o ìyá wa. Ẹ káalẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Òpópónà ẹ̀ ń bá láyà ni mò ń lọ.
Ẹni bá láyà, òpópó tẹ̀ ń wò lọ́ọ̀kan yìí, tẹ́ bá ti débẹ̀, tẹ́ bá ti yà sápá àlàáfíà yín, ẹni bá láyà lẹ ti wọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́.
Arákùnrin, ojúlé kèló lẹ̀ ń lọ ń bẹ̀?
Ojúlé karùn-ún ni.
Tó bá ti jójúlé karùn-ún, tẹ́ bá ti rìn díẹ̀ báyìí, ẹ ti débẹ̀ nìyẹn.
Ah, mo dúpẹ́ o.
Ó dìgbà kan náà o.
Ẹ ṣeun.
Ohun tí gàrí Ìjẹ̀bú ṣe máa ń wù mí ni pé ó máa ń kan, ó kan yàtọ̀. Kí ló dé o fẹ́ mú mọ́ ni? Àbí kò kan lẹ́nu tiẹ̀?
Ẹ wo, ó tiẹ̀ ti sú èmi, ó ti sú mi. Gàrí la máa mú lọ́sàn-án, òun la máa mú láàárọ̀, ilẹ̀ tún ṣú náà, gàrí náà la tún mú bákan náà. Ẹ wo, ó ti sú èmi o.
Mojí, má máa sọ̀rọ̀ báyìí, má rò bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé tí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀ níwèé mímọ́ sọ. Ìgbà wa sì máa dẹ̀rọ̀ lágbára Ọlọ́run. Ó yá, ó yá. Báwo ni mo ṣe fẹ́ mọ̀ nígbà tí mi ò kúrò níbí? Ta ni o?
Èmi ni o.
Ṣe bá àjọ ọkùnrin kankan lọ.
Ẹ ǹlẹ́ o.
Jídé, Jídé, ojú ẹ̀ rèé.
Abíọ́dún. Èmi ni. Ọ̀rẹ́ mi, èmi ni.
Ẹ gbà mí. Àbí wọ̀kọ́?
Wọ́n ní fẹ́ lómi ṣe mí.
Àbójú mi ń tọ́ mi jẹ ni.
Rárá o.
Máa wọlé bọ̀.
Abíọ́dún.
Máa wọlé bọ̀, máa wọlé bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
Ẹ máa wọlé o.
Ẹ ǹlẹ́ o.
Jídé, ojú ẹ̀ rèé.
Èmi ni ọ̀rẹ́ mi.
Kọjọ́ mẹ́ta.
Èmi ni ìjọ kan pẹ̀lú. Ìjọ kan pẹ̀lú.
Ìyàwó mi rèé o, Mojí.
Ẹ̀yà.
Ìyàwó mi pàtàkì pàtàkì.
Ẹ̀yà.
Bẹ́ẹ̀ ni, Mojí, Jídé ló ń wò ẹ́. A jọ wà láti kékeré ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn pé máa ń sọ̀rọ̀ ẹnìkan fún ẹ tí mo ní Jídé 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 tí máa ń sọ̀rọ̀ ẹ ní gbogbo ìgbà. Òun ló mọ̀ lónìí yìí o.
Ẹ máa wọlé.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ kú òkú náà, ẹ kú
Jídé,
Àwa nìyẹn.
ewu ọkọ̀.
Àwa nìyẹn.
jókòó.
Ìyá.
Jókòó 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 jókòó.
Pẹ̀lú aya mi. Ṣé ò ń bá mi tọ́jú ọ̀rẹ́ mi dáadáa o?
Ọlọ́run tọ́jú gbogbo wa.
Kí ni? Ṣé òun ló wá ń tọ́jú mi ni àbí mi lèmi ń tọ́jú ẹ̀?
Ẹ kí ni ẹ máa jẹ? Kí ni nǹkan tẹ máa jẹ fún mi ṣe?
Àlejò. Abíọ́dún, ó ṣàlàyé fún aya mi dáadáa bí mo ṣe jẹ́ nínú ilé yìí. Èmi ò ń ṣàlejò. Ẹjọ́ tí ẹ bá rí àlejò, ẹ máa ṣàlejò wọn. Ṣẹ̀rẹ́ ìtẹ́mi báyìí, òun lájọ máa jẹ. Ẹjẹ́ àjọ máa jẹ.
Ọmọ pọ́nrọ́ àṣírí ló máa ń gbàtọ̀. Ọ̀yọ̀yọ̀yọ̀ mú kọ́ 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 kọ́. Jídé.
Pẹ̀lẹ́.
Ó máa ga ojú ẹ̀ rèé.
Èmi nìyẹn.
Èmi rèé o.
Abíọ́dún.
Èmi rèé o. Èmi rèé o. Èmi rèé o. Báyìí kọ́ ni yóò máa rí lọ kọ́ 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 kọ́. Èmi rèé o.
Bàbá ọkọ mi.
Aya mi.
Ẹ káàárọ̀.
Àjíbí.
Àdúpẹ́.
Ojúmọ́.
Ẹ kúrin àná.
Àwa nìyẹn.
Ẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ṣé ẹ sùn dáadáa?
Àdúpẹ́.
Mo ní alẹ́ àná tẹ́ ẹ dé, àkókò ní nǹkan gidi náà fi ṣe yín lálejò. Wọ́n á ní kí wọ́n á béèrè pé kí lẹ máa jẹ láàárọ̀ yìí.
Gbogbo nǹkan tẹnu bá ti ń jẹ náà ni.
Kódà ẹyin àmàlà ńkọ́?
Dédé ara mi ló ṣe.
Ọ̀rẹ́ mi, ilẹ̀ ṣé ò rẹ́ra?
Ọlọ́run ò jẹ́.
Ilẹ̀ ṣe òsì dáadáa.
Mo dúpẹ́.
Àdúpẹ́. Ìrìn àjò àná. Ìyàwó ńkọ́?
Àlàáfíà.
Gbogbo àwọn ọmọ mi ńkọ́ ń bẹ̀?
Dáadáa ni gbogbo wọn wà.
Àdúpẹ́. Ẹ̀yìn Jídé, kí ló dé tó wá ṣe bẹ́ẹ̀ yẹn rìn láàjìn lánàá tó jẹ́ kílẹ̀ oṣù tó bá wọn?
Ẹ ṣe rí ìdáhùn sí gbogbo ìbéèrè tó bí mi, ó wà níbí.
Jídé,
Owó ló kún bẹ́ẹ̀ digbidigbi.
Ẹ gbà mí.
Owó ni.
Jídé, adúrú owó yìí ló ń gbé káàkiri láàrin òru. Ó tí ẹ bẹ̀rù ẹ̀mí ẹ, ó bẹ̀rù àwọn ọmọ gànfè, àwọn ọmọ fèrè ń dé ọ̀kẹ́ alẹ́kó ló ń kígbe, àwọn ọmọ tó jẹ́ pé ẹ̀mí ẹni ẹlẹ́ni ò jọ wọ́n lójú, káwọn sáà ti pààyàn ṣáá ní kó wọn lóun lè di tiwọn.
Abíọ́dún, ó ṣàkókò mọ̀ pé mi náà kì í ṣe mọ̀jẹ̀sín. Ìtorí ìdí ọ̀rọ̀ yìí ni ò jẹ́ kémi náà dágbére fẹ́nikẹ́ni. Àtìyàwó àtọmọ kò sí ìyí tó lè ṣàpèjúwe ibi tí mo wà báyìí. Ohun tó wá jẹ́ kí n gbé owó ìtọ́ ẹ̀ wá nìyí o. Nítorí bí ìwọ bá gbàgbé, èmi ò gbàgbé. Mi ò gbàgbé àdéhùn tí a jọ bára wa ṣe ní kékeré nígbà tá à ń lọ léwe.
Jídé, ọpẹ́ ló yẹ ká dà. Mélòó mélòó àwọn ọ̀rẹ́ méjì tàbí mẹ́ta tán ti túká nígbà rèwerèwe, tọ́rẹ̀ wọn ti rẹ́jà láìtọ́jọ́ láìtóṣù.
Ọ̀rọ̀ ló sọ Bíọ́dún, ikú tiẹ̀ ti pa àwọn mìíràn, àìsàn ò jẹ́ káwọn míì bẹ́gbẹ́ pé mọ́, àmọ́ tiwa ò rí bẹ́ẹ̀.
Ọpẹ́ ní fọlọ́.
Látijọ́ tá a ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ láti kékeré, a ò dára wa rí. Àfi ìwọ tó dà mí nípa ọ̀rọ̀ owó oúnjẹ.
Jídé, gbàgbé yẹn, ó yẹ kò sí nǹkan téèyàn ò lè fi òwe ṣe, ṣùgbọ́n mo ṣèlérí fún ẹ pé irú ẹ̀ ò ní wáyé mọ́ láéláé.
Àmọ́ Bíọ́dún, tí ò bá ṣe wù mí tó, owó tẹ́nì kọ̀ọ̀kan wa bá kọ́kọ́ rí kò gbúdọ̀ dáná. Owó wa àjọná, ayé wa àjọjẹ, àwẹ̀ wa àjọgbà.
Kò burú, èmi ti fara mọ́, ṣùgbọ́n ẹni tó bá dalẹ̀ ńkọ́?
Kó jẹ́ ni ẹ rí nǹkan tó jẹ́ ìdàgbà máa rí.
Àṣẹ, àṣẹ,
Ṣé ẹ mọ̀ wípé ilé agbára lẹ wà yìí ni? Àmọ́ ajá ìsinmi ẹ mọdẹ, àgbò ìsinmi ẹ nírọ̀rọ̀, olúgbòhùn láyé, àgbàgbòhùn láyè bí ọrùn. Wọ́n ti fàṣẹ sọ̀rọ̀ yìí, ẹ ti múlẹ̀, àwọn tó láyé ti dáhùn sọ̀rọ̀ yìí. Bàbá, a ti múlẹ̀. Ẹ sọ ń gbọ́, ẹnìkan ẹ múlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, ẹ̀yin méjèèjì kẹ́ ẹ wá tèrè ara yín pa, torí ǹjọ́ tí ọmọ èké bá kọ́kọ́ múlẹ̀ ìlú mọ̀ o, kì í mọjọ́ tó mú ọ dalẹ̀. Ẹ má dalẹ̀ ara yín o, ẹ má dalẹ̀ ara yín o. Bẹ́ẹ̀ èèyàn bá dalẹ̀ yí balẹ̀ lọ́nu o. Ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀.
Ìdí nìyẹn o ni mo ṣe ní èmi máa má déhùn ṣe, kò ní torí mi dànù.
Jídé, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi. Wọ́n ní igbó yóò jọgbó tí mo dé rí, ọ̀nà yóò jọ̀nà tí mo mọ̀. Ọ̀rẹ́ ẹni ní bá ní pilẹ̀ ọ̀la, ará ilé ẹni ní bá ní na. Jídé, òkú ọmọ ṣe.
Èmi nìyẹn.
Èèwọ̀ wo òṣùbà rere owó ìwà rè báyìí. Ara wo ló rò pé a lè fi dá? Kí ni nǹkan tó rò pé a lè fi ṣe?
Ibi tí mò ń bọ̀ gangan nìyẹn. Wọ́n ní olúṣe sí iná òtánwó, ohun tá a bá ṣe sí òun ni máa ń di irun dìgbà. Mo gbé owó ìwá kájọ pa èrò pọ̀, kájọ lára wa lọ́yẹ̀ bí owó yìí bó ṣe máa di irun tó máa dìgbà mọ́ wa lọ́wọ́. Ìdí nìyí tí mo ṣe gbé wá báyìí.
Jídé, gbogbo èròǹgbà lórí owó yìí lọ́nà àmúwọlé àṣẹ.
Àmín o.
Ta ni kó wọlé?
Ẹ pẹ̀lẹ́ Tósìn, Yẹmí, ẹgbọ́n náà tí ì bàbá yín. Ìyá yín kọ́ náà.
Wọ́n wà nílé.
Mo wà níta ni o. Èmi ni ẹ pẹ̀lẹ́ kó lè yàn ẹ̀yìn o. Ẹgbọ́n náà tí ì wọn náà.
Àmọ́ tí rí wọn kọ́ lọ́n ṣàánú mi o.
Ọlọ́run náà dẹ̀ ṣàánú yín. Bá ilé orílẹ̀ ọlọ́nà ó bá dẹni táwọn wá báyìí, Ọlọ́run á dẹ̀ ṣe wọ́n rírí. Kí lè wá ṣe sí báyìí?
Tó à ń gbìyànjú náà. Bàbá onílé wa ló tiẹ̀ tún wá ní kánìṣó níta ọlọ́pàá pé bóyá àwọn ọlọ́pàá lè rí nǹkan bá wa ṣe sí.
Ó dà bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni.
Ìyá ìjáde.
Bàbá nìyẹn, ẹ wo ẹ̀yin ò gbọdọ̀ jáde ní ilé mo dé tán nísìnyí, ẹ gbọ́dọ̀ jáde o. Ẹ gbọ́.
Kí ló wọ́n dé? A ní kó múra sọ́dẹ̀ ìkàlẹ̀ fọ́tò ọlọ́pàá kálọ̀ fi tọ́ wọn létí, òun á ń pa ìdà ìdà, òun fi ogún ọdún kí múra.
Bàbá, ẹ ní sùúrù fún wọn. Ṣé mo pẹ́ nítorí nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, inú wọn máa pọ̀ pọ̀ ni. Tàbí pò nípò. Ẹ má bínú, ẹ ti tó máa ní. Ẹ wo ìyá tó sùn. Ẹ má bínú, èmi mi ò ní lè tẹ̀lé yín lọ, ṣe ti gbọ́. Ọlọ́run á ṣe wọ́n rírí. Ó dàbọ̀.
Ìtajà ẹ bá kó bẹ́ẹ̀ mi o, ẹ bá kó bá mi o.
Kí ni orúkọ?
Babájídé Akínadé.
Àdúgbò wo ni wọ́n gbé?
Ojúlé kẹjọ, òpópónà Ọlọ́sàn ni.
Wọ́n tún ọlọ́dún mélòó?
Wọ́n ti lé lógójì ọdún.
Ó tó ìgbà wo tí wọ́n ti rìn kúrò nílé?
Àárọ̀ àná náà màmí wọ́n máa jáde nílé o. Àti jẹ àti mu náà làwọn ń bá lọ tí wọ́n padà wọlé yìí o.
Ǹjẹ́ wọ́n ti máa ń rin irú ìrìn báyìí tẹ́lẹ̀?
Ẹ wo ṣé rí àtìgbà tí wọ́n ti kó délé ọ̀dọ̀ mi, irú èèyàn má dàrú báyìí kò rí rí.
Ó dáa, gbogbo nǹkan tó ti sọ pátá òun la ti gbọ́, ṣùgbọ́n ẹ máa ṣe kíní kan fún wa. Ẹ gbìyànjú láti fún wa ní àwòrán wọn, àwòrán tó mọ́lẹ̀ rekete. Àwa gẹ́gẹ́ bí ọlọ́pàá á sa gbogbo ipá wa láti rí wípé a ràn yín lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Tí tá bá ti mú àwòrán wá, ó ti tán.
Tẹ́ bá ti fún wa ní àwòrán wọn, ẹ fèyí tó kù sádùúrà, Ọlọ́run á ṣe wọ́n ní rírí.
Gbọ́ àwòrán wọn ní kò mú wá o. Ẹ ṣé o ọ̀gá ọlọ́pàá.
Ẹ̀yin náà la níta wá bá ní gbogbo
Ṣé ó dẹ̀ ti bá èròǹgbà nǹkan tẹ́ fẹ́ mu?
Ẹ wo ọ̀gá, ó bá irúfẹ́ iṣẹ́ tá a fẹ́ máa ṣe ń bì, ó bá mu rẹ́gí ni.
Bí ìdòdó ẹ̀fọn.
Ṣètò wá rí ibi tí ilé yìí wà, àdúgbò tó wà yìí kò bàjẹ́ rárá.
Tó bá ti yá, ètò owó ló kù báyẹn, àbí bò ní?
Ìyẹn ń ṣèyọnu níwọ̀nba àgbà tí a ti rí ohun tí à ń fẹ́ tó dẹ̀ ti wù wá látọkàn. Tó bá di ní ọjọ́ ajé, bó ṣe ìwé sọ̀wédowó ni àbí ojúlówó owó gangan, ẹ máa retí ìkan níbẹ̀.
Ẹ wá gbọ́ wọ̀ ọ̀gá, máa jẹ́ kó tún dé bá mi kílẹ̀ ọ̀la tó mọ́ o, torí ọ̀rọ̀ ẹ̀yin tẹ̀ ń ra lé tẹ̀ ń ta lé, àfi ká fi ẹnu ká dákẹ́ o.
Ṣé wọ́n tún lè pa ohun dàtà bá lọ tán ni?
Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá rẹ́nìkan tó gbé owó kan wá fún wọn báyìí báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ náà dẹ̀ máa sọ lẹ́.
Ó mà ṣe o, ẹrú kan ló máa ń mú ní búgba ẹrú o. Nínú ọ̀tálé ọ̀rálé nílẹ̀ yìí, àwọn ò lẹ́lẹ́gbẹ́ o, pàápàá jùlọ agbègbè tá a wà yìí. Tẹ bá béèrè òtálé ọ̀rálé ní àdúgbò yìí, adájọ́ máyẹ̀ ni wá, a sọ̀rọ̀ má tà sí pàápàá ni àkọ́tà àbá ti sọ báyìí rẹ́gí ni.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ṣìyàn Bọ́lá ṣòro yè ọ̀rọ̀ àná o, òye mi. Asọ̀rọ̀ mátà sílẹ̀ rí yẹn.
Ẹ fún
Asọ̀rọ̀ mátà sí bó ti wí ló ṣe.
Bẹ́ẹ̀ ọjọ́ ajé.
Kò sí wàhálà.
ẹ̀yin náà ní kẹjọ, ẹ má jẹ́ kọ́rọ̀ owó.
Lágbára Ọlọ́run, àwọn náà sọ̀rọ̀ má tà sí, àsọ̀rọ̀ má yẹ̀ làwọn.
Asọ̀rọ̀ má yẹ̀.
Bẹ́ẹ̀ bá jẹ́ àtà má tà sí, àwọn àgbọn àsọ̀rọ̀ má yẹ̀.
Ọlọ́run bá ṣe ẹ́ rárá.
Ẹ̀yà ẹ̀yà wá sí.
Ó ṣe
Mojí. Ó mà yẹ kí àròjọ olóore fáráyé, nítorí pé à ń ro tàwọn òṣìkà náà láwùjọ. Sórí tí èèyàn bá ní ya abáramúre jẹ, Jídé ṣe má ní gbàgbé ìgbésí ayé wa. O gbọ́. Sórí ọ̀rọ̀ iléeṣẹ́ tí à ń sọ̀rọ̀ ẹ̀ pé a fẹ́ rà yẹn, ó mà ti pọ̀ sí. Olókùn báyìí kákàndé kò lọ. Nítorí ìdí èyí, tí ọ̀rẹ́ wa bá ti ń wọlé, kò yá a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ni o.
Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́ ìyá mi, pẹ̀lẹ́ jàre.
Ẹ̀yin bàbá ọkọ mi, ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ẹ̀yin ọkọ mi ṣàlàyé pé ọ̀rọ̀ iléeṣẹ́ tẹ́ fẹ́ rà pé ó ti bọ́ sí i. Ojú ò ní tì wá.
Wò ó, èyí tó sọ yẹn náà ti tó. Ẹ má torí àwíjàre má jẹ́ kí tọ́ gbẹmọ́ ẹ lẹ́nu. Sórí Bíọ́dún mi ò sọ fún ẹ dáadáa. Sórí ohunkóhun tí Bíọ́dún bá ní, èmi ni mo ní. Ohun tèmi náà bá ní, Bíọ́dún ló ní. Dìde ńlẹ̀ tí ẹ kó máa lọ.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí n fún yín ní wine.
Bíọ́dún, sórí mi ò fẹ́ gbogbo èyí tó fẹ́ ṣe yìí o. Èwo ni ká máa dúpẹ́ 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 lọ́wọ́ ara ẹni títí? Ká tó ṣe nǹkan kan ta ìṣe nǹkan kan, Wà á ti sọ fún ìyàwó ẹ kó máa dúpẹ́. Tá a bá ṣe eléyìí, wà á ní kó dúpẹ́. Tá a ṣe tọ̀hún, wà á ní kó dúpẹ́. Kí ni ohun tá a ti wà ṣe fúnra wa nù rè? Àwọn bàbá mọ̀nìmọ̀nì wọ́n dẹ̀ sọ nǹkan kan. Wọ́n ní ká súré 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 torí pé a fẹ́ ká ọsàn mọ́. Wọ́n ní ká tún rìn gbẹ̀rẹ̀ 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 torí pé a fẹ́ ká sàn mọ́. Ọlọ́run ọba òkè nìkan ló mẹ́ni tó máa fi ọsàn rere lé lọ́wọ́. Ó dẹ̀ ti fi lé àwa lọ́wọ́ nìyẹn, kájọ máa mú lókù. Èwo làbùrọ̀ máa dúpẹ́ ara ẹni gbogbo ìgbà.
Jídé òwìrè, àmọ́ ṣé o rí àwọn bàbá wa mọ̀nìyàn mọ̀nìyàn tó sọ yẹn gangan gan, àwọn náà ni wọ́n sọ pé ẹni tó bá jẹ́ panlá tí ò ta eyín, tá a bá fúnrú ẹni bẹ́ẹ̀ lọ́mọ kò ní í dáná. O gbọ́ sórí ọ̀nà pọ̀ lọ́wọ́ ẹ̀ gan ni rí i pé bá fúnni lọ́mọ kò fẹ́ ajájẹrun bí iṣu ni, èèyàn tó fúnni lówó ni ò fẹ́ àtọwọ́ náà. Jídé, jẹ́ kí n máa dúpẹ́ lọ.
Kò burú, mo ti gbọ́ ohun tó wí. Àdúrà mi sí ọba òkè ni wípé kò ṣáà máa fi ikú tó yáwọ́ pa gbogbo wa.
Ikú tó yáwọ́,
Ikú tó yáwọ́ ò dáa, àbí o ò mọ̀ wípé ẹ̀mí gígùn ló ń sànyà ni?
Àkíkà, ikú tó yáwọ́ ò dáa lóòótọ́ o, kan tó ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ ló ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ sí ìrònú ò máa san gbèsè kákárí bọnú kò tán ohun tó ń ṣe ni o. Bá a ṣe máa wá ọkọ yín láwárí òní kẹ́ ẹ jẹ́ ká sán ọ̀ràn ẹ̀ báyìí o.
Àjọkẹ́,
Mò ń dáhùn.
Ó bá mi gbàdúrà.
Àkókò ń gbà.
Kó rí inú mi kó má bàa tòde mi jẹ́.
Àmín.
Kí lè dá mi má sọ mí dopò ọ̀sán gangan.
Àmín.
Káwọn ọmọ mi má dánmọ òrukàn.
Àmín.
Gbọ́nà, ṣé bí wọ́n tiẹ̀ ní ọmọ ẹni kú ó sàn jọ ọmọ ẹni nù lọ ni?
Bẹ́ẹ̀ ni. Èmi wà mọ bàbá kan o, ó gbóná bí àríra. Tá a bá jáde sí ọ̀rọ̀ ẹ̀, tá a bá débẹ̀, tí ọkọ ẹ bá wà láyé á sọ fún wa, tó bá ti kú kedere báyìí ló máa fi hàn wá. Bẹ́ẹ̀ ni.
Ó dá ẹ lójú?
Ó dá mi lójú.
Tó bá ti yá kú, ó ti yá láàárín, ó ti yá.
Jaru jaru satara dunia, jaru jaru satara dunia, maskini ni roho, maskini ni roho. Shangia, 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 kuru mumu hadi yange postrama. Oh, kinumu wa yakanu ngoma. Arábìnrin, ọkùnrin kan lè ń wá.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ ṣé, ọkọ ọ̀rẹ́ mi òun ló sọnù tá à ń wá.
Ẹ fọkàn yín balẹ̀. Kò sọnù, ibi tó wà báyìí, ó ń jayé bí ẹni ń jẹṣu ni. Ẹ wo, tí ò bá lára kó tó jáde ńlé, ó ti wà báyìí ńsìn. Ó ń gbádùn ní tiẹ̀, kò sọnù rárá.
Ẹ jọ̀ọ́ o alàgbà, ẹ ń jẹ́ kó yé mi pé Jídé ò sọnù.
Àhá, kọ́sìkò nínú kọ́sìkò nínú lẹ́kì lẹ́rù wọn mọ̀ háyà. Àhá, ohun rẹ̀ ó dùn nǹkan ẹ̀ lè rí. Arábìnrin, ó ń gbádùn ni. Tẹ bá kàn bí tó wà ń sìn, ẹ̀yin lọ́run lógo.
Àjọkẹ́, àbó ògbọ́n tálàgbà wí ni, wọ́n ní bàbá tó sìn ò sọnù.
Ẹ ṣe bí mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká tó máa bọ̀ ń bí, tó bá ṣe rí ni bàbá ṣe máa sọ fún wa.
Ọlọ́run ẹlẹ́dàá mi, orí mi ò, orí mi ẹlẹ́dàá mi, ó dẹ̀ sùn, ó dẹ̀ sùn, ó sùn, ó sùn, ó sùn. Jídé já mi lẹ̀, ó dà mí sádánwò. Jídé dà mí sí wàhálà, ó já mi lẹ̀ tọmọtọmọ, ó já mi lẹ̀ bí àdá tí ò lẹ́kùn nídìí. Ọlọ́run o, Jídé, gbogbo ibi tó bá wà báyìí, ó ní láṣeyọrí pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba, ò ní bá rẹ̀.
Ẹ̀dínkà ilé àṣẹ rẹ wáyé, gbogbo oúnjẹ bá ti sọ ara ti rọ̀ mọ́.
Ẹ̀wọ̀ ẹjọ́ rọ̀ mọ́, ẹ jẹ́ ká ṣe ọ̀rọ̀ mọ́ bí mo ṣe wí yẹn. Àbí tọkùnrin bá jáyàn sílẹ̀ tọmọtọmọ tí ọ̀pọ̀ ẹ̀yìn wò, kí là á jẹ, kí là á mu, tó ń lọ gbádùn orí burúkú kan bì kan, tó lọ ń jayé tẹ̀lé gbẹ̀ṣú bì kan, kí lèèyàn fi ran owó èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́ kó jẹ́ pé náà kò ní bá rẹ̀ bọ̀ ni mo wí.
Ẹ ẹ o, tá a bá rí wọn lẹ́ni a máa lè rí wọn lọ́la. Bàbá ọmọ yín mà níwọ̀n. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Bàbá, ẹ ṣé sá. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa rí, ó máa wálé.
Kí ló dé yọ? Yọ̀ọ́ kí ló dé? Kí ni mo rà ń gbà yìí? Kí ni mo ṣe fún ẹ tí mo wá dẹni tá à ń fàdá lé kiri? Ọ̀wù má joyè ajiyàn tán fódò, má sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ̀yà jọkà tán tí ń fọ́ kòkò, má sọ̀rọ̀ ààrẹ di Ṣàngó, ó lẹ́ni tó fún mi lọ́mọ là ń lù pa. Ṣe sùúrù.
Gbẹ̀mí sọ̀hún, gbẹ̀mí sọ̀hún, bàbá kéré odò. Ṣé ìwọ mọ̀ pé tí gbogbo ti rí kọjá ilé mi, ó ti tọ̀nà títí ó ti dókun ọ̀nà. Ìwọ òfin lé ẹlẹ̀ ojóyè ọbàrán òbòdì ìdí òmọ́lé kọ̀ọ̀kan kì í tẹ́ǹdì wọ́n bí sórí tí n bá fi ẹlẹ̀ tí mi ò bá dáná fún ẹ yá, gbogbo ìtàn tí ẹnu ẹ ò gbà òun ló máa pa.
Ọ̀rọ̀ ṣe o, ṣé o wá mọ̀ wípé ìbá là ń pa ẹnìkan kì í pàwọ́?
Ìgbà máa bá nǹkan pa. Ìgbà ń pa. Ìgbà máa bá nǹkan pa. Máa bá láti ọ̀rẹ́.
Ojú lásán là ń wò ó, oníkun ló mọ̀ ká. Ojú dára ò pé kínú dára, ojú là ń wò ó. Bó bá rí ikùn ọmọ ènìyàn, bí wọ́n bú wọn ò ní fẹ́, bí wọ́n fojú wo ni wọ́n á fi kùn rọ́bí. Ojú là ń wò ó, ojú lásán là ń wò ó, oníkun ló mọ̀ ká. Ojú dára ò pé kínú dára, ojú là ń wò ó. Bó bá rí ikùn ọmọ ènìyàn, bí wọ́n bú wọn ò ní fẹ́, bí wọ́n fojú wo ni wọ́n á fi kùn rọ́bí. Ojú là ń wò ó, ojú lásán là ń wò ó, oníkun ló mọ̀ ká.
Jídé,
Ojú dára ò pé kínú dára,
àrò kúrò sí mi báyìí o.
Rárá o, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o.
ojú là ń wò ó. Bó bá rí ikùn ọmọ ènìyàn, bí wọ́n bú wọn ò ní fẹ́, bí wọ́n fojú wo ni wọ́n á fi kùn rọ́bí.
Èmi kàn mọ̀ọ́mọ̀ rọ́ àlá yìí fún ẹ nítorí ọ̀rẹ́ ta jẹ́. Mo ṣe láti rorò kúrò sí ẹ.
Ojú là ń wò ó, ojú lásán là ń wò ó,
Rárá rárá rárá.
Ṣo fẹ́ gbọ́?
oníkun ló mọ̀ ká. Ojú dára ò pé kínú dára, ojú là ń wò ó.
Mo tàka òṣì dànù. Orí mi kọ́, ẹ̀dá mi kọ́, orí mi kọ́ ohun tí ò dáa.
Bó bá rí ikùn ọmọ ènìyàn, bí wọ́n bú wọn ò ní fẹ́, bí wọ́n fojú wo ni wọ́n á fi kùn rọ́bí.
Èmi, Ọlọ́run ní jẹ́ kí n fi ọwọ́ ara mi ṣekú pa olóore mi.
Ojú là ń wò ó.
Má ro, má ro rárá.
Abíọ́dún, mi ò lè ro láburú sí ẹ nítorí ó kúkú yé èmi náà wípé àwọn oníṣẹ́ ibi wọn a máa gbé àwọ̀ aláwọ̀ wọ̀, pàápàá jùlọ nígbà tí wọ́n bá fẹ́ dá ìjà ọ̀rẹ́ méjì sílẹ̀. Mo mọ̀ pé ìwọ kọ́ o ò dẹ̀ lè ro láburú sí mi. Fọkàn ẹ balẹ̀. Mo kàn ní kí n rọ́ àlá tí mo lá fún ẹ.
Inú mi á dùn tó o bá rò. Torí mo tiẹ̀ fẹ́ kó o mọ̀ wípé àlá ṣe kí ni ó gọ̀.
Abẹ́rẹ́ nǹkan èrè kù rí orí ọlọ́dẹ. Wọ́n tún sọ gbogbo ibi táwọn èèyàn máa gbà kọjá, wọ́n sọ di yàrá, wọ́n tún àga, wọ́n tún tò sí ẹnu ẹsẹ̀ yìí síbí. Ẹ̀tún wò ó, ìrí oúnjẹ nìyí, ibi wọ́n gbé sí. Kí ẹ tó gbalẹ̀ lọ́wọ́ èmi gan-an, ẹ̀ dá mi mọ̀ o. Ó mọ̀ ga o. Ọ̀dà. Kò ní dáhùn.
Bàbá onílé, ẹ̀yin ni, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ wọlé.
Ọ̀rọ̀ wọlé kọ́ leléyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ wọlé kọ́ leléyìí. Wo arábìnrin, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé a máa ń fọ olówó kákọ̀ọ̀kan parí? Dámi lóhùn, ẹ̀fẹ́ gbà lọ́wọ́ mi. Àbí? Dámi lóhùn, ẹ̀fẹ́ gbà lọ́wọ́ mi. Ṣé o rí mi ìwọ́n tí mo lè pè ọ́? Mi ò mọ tí mo lè pè ọ́ o. Bóyá ìyàwó òkú ayé ni ká pè ọ́ ní o, àbí ìyàwó òkú ọ̀run kò tí ì ayé mi. Wo mo bẹ̀ ọ́ ni, mo fẹ́ kó kúrò ní yàrá yìí, mo fẹ́ lọlé. Sọgbọ́n, mo fẹ́ lọlé. Àkútúpọ̀ ọkọ rẹ òkú, ó wà mí tó ti ń ṣègbádùn tó ń jẹ́ pàdógò pàdógò, kí ló dé? Ẹ jáde.
Ẹ bá ẹ wò ó torí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ má bínú kọ́, ọ̀rọ̀ má bínú kọ́.
Ẹ wò bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣe sùúrù fún mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún yín. Ṣé rí owó ilé eléyìí tí ọkọ mi jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ó jáde ńlé, agbára mi lè má lè gbé yẹn.
Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé láti wákàtí lọ máa bẹ̀rẹ̀ sí sanwó ilé tuntun fún yín.
Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Kí ló dé? Ẹ̀yin ẹ fẹ́ gbalé lọ́wọ́ mi, àbí? Wọn ò ní gbà fún yín. Ṣó yẹ wọn ò ní gbà fún yín. Ṣó rí gbogbo òfin ló yí padà, àmọ́ tinú mi ni wọ́n ṣe kò yí padà.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sórí èní ní ọjọ́ 12 nínú oṣù yìí, tó bá di ìparí oṣù, sórí àwọn agbófinró wọn kẹrù ẹ̀ jáde. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, wọ́n kẹrù ẹ̀ jáde nígbà tó kọ́ ọ̀rẹ́ wà sọ̀ bóde tó ń ṣe lójú méjèèjì tó tẹ̀ sá lọ. Ọdún wọlé kan ni ẹgbẹ́ láṣọ, ẹgbẹ́ láwọ̀, ẹwà jẹ́ kìkì ìṣẹ́ àfìṣẹ́nù kan ọ̀rẹ́ rù. Wọ́n èmi ò ní gbà fún yín. Wòmí dáadáa.
Bàbá ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣe
Mọ ò ní gbọ́ lọ́rọ̀, ò ní gbọ́ lọ́rọ̀, kó mọ kúrú kó mọ ga, mọ kúrú kó mọ ga, mo bọ̀.
Akin ṣàlàfíà ni èyí. Kí ni ìwọ ọmọ ọkùnrin yìí ló jẹ nílé iṣẹ́ yìí? Níṣẹ́ ló kàn nípọn láyà bí rẹ̀, wo gbogbo àtàrí ẹ̀ ló ti dín pọ́pọ́pọ́ yẹn. Ṣé kì í jẹ́ pé òun dẹ́gbọ́n sọ̀rọ̀ ẹ̀ nílé iṣẹ́ yìí o? Ó ti ẹ̀gà ọlá Ọlọ́run náà ni àtọ́lá ẹlọpẹ́ ọlá omi ìlọjà fi mú. Ẹ̀dà kò burú, ẹ jẹ́ ká jọ máa jẹ ọlá Ọlọ́run. Àmọ́ ohun tí mo fẹ́ sọ fún ẹ ni pé gbogbo yẹn ṣe sùúrù o. Ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà àbùkù ló ń kó báyàn. Kò sọ lọ́rọ̀ tí ò tọ́ṣẹ́ wò rí o.
Ẹ ṣé ọ̀gá. Akin, báwo ni fi wà? Kí ló ṣẹlẹ̀ láàrin àti Kẹ́mi? Kẹ́mi, màá máa dọmọ ẹ ló ń jàre. Oko wa, owó tó kó wá òpè. Wọ́n dẹ̀ fẹjọ́ sùn mí pé owó tó kó wá òpè. Mo dẹ̀ wá bá ẹ, wọ́n lówó tó kó wá òpè o. Mo dẹ̀ ní ó dá o. Lọ gbà yókù lọ́wọ́ àwọn oníbàárà kílẹ̀ tó ṣú o. O dẹ̀ lé mi ń kọra mọ́ ẹ. Báwo ni kì í ṣe bá a sọ, ṣé kí n máa dọ̀bálẹ̀ fún ni?
Wọ́n náà ti rọra àwọn obìnrin ìwà ọ̀gá ló wọ̀ ẹ̀.
Ẹ̀hẹ́, ìwé lẹ́yìn ṣe ń ta.
À ń parí ọ̀rọ̀ kan ta ni.
À ń parí ọ̀rọ̀ kan kò ṣeé parí nínú ilé àfikẹ́ wa tẹ́ pẹpẹ ètò síta. Ẹ́ ní gbogbo ilé ìṣẹ̀ṣẹ̀ tẹ́ wá ṣe ń bí nìyẹn. Ẹ wá ilá yín gbé nílò lọ o. Ilá yín ó ń ṣe kí ni ó ń gbàgbé nílò lọ, màá dẹ̀ kọ́. Èmi ò fọ́ṣe o, mi ò fọ́ṣe rárá. Pàápàá ìwọ yìí, ìwọ ni mo bá wí. Bí mo ṣe ní kó rí nínú ilé lánàá nìyẹn, kí n tó kúrò níbi iṣẹ́ ò yọjú sí mi.
Kò rí bí ọ̀gá kẹ́ tó lọ mo wò yín, ṣùgbọ́n ẹ ti lọ kí tó dé.
Ẹ̀hẹ́, kí n dúró díẹ̀. Ń gbèjẹ́ pé wọ́n ló gbà mí síbi iṣẹ́. N dúró díẹ̀ àbí? Wo ilá yín ń gàjọ nílò lọ, ìyá dẹ̀ kan, oní ẹgbẹ́gbẹ́ kúba ó. Mi ò dẹ̀ fọ́ṣì. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín lẹ́ẹ̀kan sí o. Mi ò ráyè gbogbo ràkàtì àyè o.
Ẹ káàárọ̀ sà.
Tí mi ò bá ká lọ nǹkan jàre. Ṣé ẹnu iṣẹ́ tiẹ̀ ni wọ́n wà ẹ́? À ń sọ̀rọ̀ ń bẹ́, ó yá mi kalẹ̀ ń bẹ̀. Ṣé o fẹ́ fẹ̀ sí ni?
Rárá, mi ò fẹ́ sà.
Fèsì fèsì.
Má bínú ọ̀gá.
Ẹ má bínú.
Àwọn ọ̀bọ.
Kí ló ṣẹlẹ̀?
A máa dọ́gba ẹnu bó ṣe máa ń ṣe nìyẹn. Á dẹ̀ máa kanra, á máa kanra. Ṣèbọ́ ọ̀gá kan ló lọ sí tó bá wa ṣe. Títí ẹ náà ló máa yọ yẹn.
Ṣé ìmọ̀ pé oníkanra ni tẹ́lẹ̀? Ó máa ń kọ́ra bí ajá ilé ìgbòho, àwọn táwọn máa ṣiṣẹ́ gan la.
Máa wọlé bọ̀, máa wọlé bọ̀.
Aṣẹ́gun, ẹ káàsán.
Báwo ni Ilé ìwé ẹ̀ lọ?
Ọjọ́ mẹ́ta. Ń lọ.
Àbọ̀dá Ṣẹ́gun, ẹ káàsán.
Ṣó ń kàwé ẹ̀?
À ń gbìyànjú. Ǹlẹ́ Ṣẹ́gun.
Ìjọ́ wo ló wá dé?
Ẹ mo ṣẹ̀dé ìrọ̀lẹ́ àná ni.
Ìyá, báwo wá lè kó?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo ti ẹ̀rọ kọ yín.
Orí bàbá tó sìn.
Mo rí wọn. Láàrin ká jíjú ká lajú, wọn lọ́la wà o. Mo rí wọn, mo ṣì wọ́n mọ̀. Nǹkan tí yàtọ̀. Wọ́n ṣáà ní kí n máa kí. Wọ́n jẹ́ kí n mọ̀ pé wọ́n ti kúrò nílé tipẹ́.
Lóòótọ́ ni Ṣẹ́gun, ó pẹ́ tí bàbá tó sì ti kú ọ̀nà ilé.
Bí ìbá ṣe bó ṣe ń sọ yìí, kò sẹ́ni tó mọ ibi tó wà rárá rárá. Torí kò fi máa jáde kó nulẹ̀ kò dágbére fẹ́ da Ọlọ́run kan.
Ẹ má bínú, iṣẹ́ ajé náà ni. Àmọ́ ṣá kò sí láburú. Kódà wọ́n láwọn ò ní pẹ́ wálé. Wọ́n ti rán mi sí, wọ́n ní báwọn fún mi ní owó. Ẹ gbà.
Ẹ̀yin ọmọ, bàbá yín mà ránṣẹ́ sí wa lóòótọ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé o, bọ̀dá Ṣẹ́gun. Ọlọ́run ṣé o. Ẹ Ṣẹ́gun, ibo ló wá lòun ń gbé?
Wọ́n fẹ́ mú mi débẹ̀, wọ́n kò sáyè. Wọ́n ṣáà ní àwọn ayọjú sí ni.
Ó dà kò burú, Ọlọ́run tiẹ̀ ṣeun tá a tiẹ̀ gbúrò. Ọlọ́run ṣeun. Ẹ kí ni ká fi ṣe lálejò?
Ẹ má ṣèyọnu, mo kàn ní kí wọ́n yọjú sí yín náà ni. Ó dàbọ̀ tó sọ.
Ó dà mo dúpẹ́ o. Ẹ ṣeun.
Owó ọdún kan àtòṣù 4 Àtowó náà àtowó ọlọ́dẹ, gbogbo ẹ̀ ló pè, mo ti kà.
Bẹ́ẹ̀ni. Ó dá yín lójú pé.
Ah, ó pè, ó pè. Ẹ ìṣòro ẹ aya mi. Ohun tí mo sọ ló já mọ́ yìí. Mo ní kí o mú sùúrù.
Bàbá, ṣé pé ẹ bá mi sọ̀rọ̀ sùúrù?
Mo fẹ́ sọ pé ṣé o rí gbogbo ariwo tí mò ń pa o, tí mò ń pariwo rẹ, tí mò ń bọ ọjà o, kó o lè mú sùúrù ni. Ṣé rí ẹni tó lọ ìrìn àjò tí ò dé bọ̀rọ̀ kì í ṣàpá, nítorí pé ọwọ́ ẹ̀ tí ètò owó tó fẹ́ lọ gbé ni. Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí ọkọ ẹ tó torí ọ̀rọ̀ ajé tó rìnrìn àjò yìí? Ó dáa, àbúrò.
Ẹ bá ti wí bẹ́ẹ̀.
Ṣe rí ibi tí ẹ ti mú eléyìí, àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, kò ní tán bẹ́ẹ̀.
Àmín o. Àmín.
Ṣé o rí lágbára Ọlọ́run àlàyé tẹ́ bá ti kúrò nílé níbí, ilé ilẹ̀ ń kó lọ.
Àmín o, àmín o. Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ wá ẹ̀yìn bàbá yìí ń kọ́, ṣó ń kúrò ẹ̀?
Ó ránṣẹ́. Ara iṣẹ́ tó ń rán náà lẹ́rí yìí. Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ ṣe jẹ́jẹ́.
Ẹ ṣeun.
Mọ́jà o.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ọlọ́run àdọ́wọ̀ sí. Ó tiẹ̀ dá.
Ta ni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́? Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run wá àdéhùn ní. N ó dọ̀gún n ó dọ̀gbọ̀n pátápátá. N ó ṣe gbá n ó ṣàwò láráyé ń wí. Kẹ́ tó lanu kẹ́ tó sọ̀rọ̀ ẹ ronú. Àdéhùn tẹ̀ṣe ò ẹrù Ọlọ́run ló jẹ́. Ta ni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́? Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run wá àdéhùn ní. Aráyé burú ọmọ Ádámọ̀ kan pa. Bí wọ́n ṣàdéhùn wọn á tún fọ́gbà àdéhùn o. Májẹ̀mú ni májẹ̀mú ládéhùn ń jẹ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run mà ní. Ta ni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́?
Mojísọ́lá.
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
Àwọn àgbàlagbà wọ́n ní àìláṣọ lọ́rùn pàákà
Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́.
ó tó ohun àpérò fún gbogbo ọmọ mariwo.
Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run wá àdéhùn ní.
O gbọ́.
Bójú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn wá.
Mo jáde.
Bẹ̀sẹ̀ bá yẹsẹ̀ kóhùn máa yẹ àdéhùn wá.
Ohun tí mo gbọ́ nípa Jídé bà mí lẹ́rù.
Ọjọ́ gorí.
Wọ́n ní ó ṣì máa fi bí ṣú mi nígbà tí gbogbo nǹkan bá dáa tán.
Dúró kó má ṣe yẹ o.
Mojí, èyí ni mo rò tí mo rò pé kó tó di pé adìyẹ dà mí lágbónú, kémi náà ò tètè fọ́ lẹ́yìn.
Ah, wo, èmi ò gba ọ̀rọ̀ tó ń sọ yìí o. Nítorí àwọn kan wà ń tajẹ́ pé àwọn alábàámọ̀dá ni wọ́n. Wọ́n máa ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀ ni wọ́n máa ń sọ. Èmi ò dẹ̀ ní lọ́wọ́ sí i pé ká fi ibi ṣólóore o.
Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún jàre. Ṣé o mọ̀ pé gbòǹgbò tí ó bá dání lépo nù, àkírọ̀ bàtà là á yọ ọtí?
Kí ló dé? Abíọ́dún.
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Níwòyí, kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ tí ì sùn?
Jídé, àlá tó rán fún mi yẹn ló ń kọ mí lóminú. Òun ni mo ní kí n fi tó ìyá ẹ̀, kí n fi tó létí ló bá mú gbogbo ọ̀nà.
Ẹgbọ́n àbọ̀ ọkọ mi, wọ́n ní ẹ lálàá.
Aya mi, má má dàbí ọdún lóhùn. Èmi ò mọ ohun tó dé tó ń dààmú ara ẹ̀. Lóòótọ́ ni mo láàlá rándanrandan. Mo dẹ̀ ti sọ fún wípé àlágọ̀ alágọ̀ bí kì í bá ṣe bẹ́ẹ̀, ṣerú èmi ló yẹ kí n máa lárò àlá bẹ́ẹ̀ sí Bíọ́dún. Wo ìyàwó mi, àfọwọ́pawó, àáfẹ̀rẹ̀gì jobi, àápẹ́, àágbó, àtọ́, nǹkan ò ní wá ṣe. Ẹ jẹ́ ká wọlé lọ, ká lọ sùn. Abíọ́dún.
Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹ̀rù Ọlọ́run àdéhùn ní. Aráyé burú ọmọ.
Títí ìjọ kan pẹ̀lú.
Ẹ kú ijọ́ mẹ́ta. Ẹ̀gbọ́n mi ń kọ́, Tósìn àti Yẹmí kọ́, ṣe ń gbúròó wọn?
Ẹ Ọlọ́run bá mi gbúrò wọn o. Tí ìgbà ní parọ́ fún ẹ, ó tó jọ́ mẹ́ta tèmi náà ti kúrò nílé. Iṣẹ́ ajé ti sọmọ nù bí òkò. Ó dẹ̀ mọ̀ pé ẹ̀dákẹ́dá tó bá ti múṣẹ́ jẹ láyé yìí, irú wọn kì í jẹ.
Kẹ̀dẹ̀ máa wò ó, èmi gan ń gbèrò àti lọlé torí pé ọkàn ẹ̀gbọ́n mi fà mí.
Á jẹ́ pé ìdùnnú ṣubú layọ̀ náà nìyẹn. Ìrókò ti wó sí àdó. Màá lo àǹfààní yìí láti rán ẹ sí wọn nílé.
Ó dáa bẹ́ẹ̀.
Ìyẹn kọ́ bàbá mi jẹ́ fún ọ. Ẹ kí ló máa mú máa bọ̀ tí ẹ wá mú tó fẹ́ mu náà ká tó mú.
Tósìn, Yẹmí, ó di pé kálukú máa wọ ilé lọ. Mo fẹ́ ká jọ gba àgbàpọ̀ àdúrà kan, ká jọ gbóhùn sókè sọ́lọ́run lórí bàbá yín. Bó tiẹ̀ jẹ́ wípé ààrí kó wálé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́nu ọjọ́ mẹ́ta ó ṣàlẹ̀ ránṣẹ́ sí wa. Àbínú yín ò dùn sí i?
Inú wa dùn sí.
Ó ṣe pàtàkì pé ká gbàdúrà fún níbikíbi tó wà lọ́hùn, kọ́lọ́run jẹ́ kó máa rí ṣe. Kọ́lọ́run ọba kó wá bá wa darí ẹsẹ̀ wálé láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe pé kó darí ẹsẹ̀ wálé nìkan o, kó kó ire kó bá wa, àwa tó fi sílẹ̀ náà kó bá wa láyọ̀ àti àlàáfíà. Ó yẹ jẹ́ àgbàdua. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run lórí olórí ilé yìí, a dúpẹ́ o, Ọlọ́run ìyanu, àníṣe Jídé ibi tó bá wà báyìí, ojú rere ní kó máa bá lọ, ojú rere ní kó máa bá lọ.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé o. Ẹ ṣeun.
Ọkùnrin báwo lòun?
O, Ẹ̀gbọ́n mi dáadáa.
Náà ṣe. Títí ẹ̀gbọ́n náà, ṣé bàbá Tósìn kò tiẹ̀ wá sọ ibi tóun ń gbé lẹ́kọ̀ọ́ fún ẹ rárá ni?
Rárá o, níjọ́ tán rí mi, wọ́n kàn fún mi lọ́wọ́ ní kí n fún yín. Ọ̀rọ̀ tèmi àti wọn sọ ni wọ́n sọ bí tán ń gbé fún mi.
Títí, ìwọ náà kì í ṣọmọdé mọ́ o, obìnrin dẹ̀ ni ìwọ náà. Tí ẹ̀gbọ́n náà, orúkọ wo ló yẹ káwọn ará ilé máa pè mí nísìn? Ṣé opó ni mí ni? Àbí àwọn ọmọ mi lọ́mọ òrukàn? Àbí tí Jídé bá tiẹ̀ dẹ̀ ti kú sọ̀hún, ṣebí àkókò gbà kó ti kú, àdé fọlọ́.
Òkú bẹ́ẹ̀ ni ò wálé. Wọ́n ti ẹ̀rẹ̀ jẹ́ ìyàwó náà ló ti fẹ́ sọ̀hún, èmi ò rò parùn ni.
Ẹ̀gbọ́n mi, bóyá orí kìdí ló ń ba bàbá tó sì lẹ́rù. Mo ṣe bẹ́ẹ̀ mọ̀ pọ́ mo òkòrèsé wá òkòrèsé ọmọ àjòwú kú sọ́kọ lọ́rùn.
Wo títí bá bó ṣe ń ṣe é sọ̀hún o. Ọ̀rọ̀ tó ń dun olóko tèmi ó la párò tiẹ̀ fi ń ṣẹ̀rìnrín yẹn àbí.
Ẹ̀gbọ́n mi, ní tèmi náà ń sọ kúkú yé mi. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ta ló mọ inú ẹ̀ lọ́rọ̀ wọn? Bọ́ bá ròyìn tán, ẹ̀gbọ́n mi, wọ́n á sàkàrà nù. Ẹ ṣáà máa gbàdúrà kọ́lọ́run kó darí wọn wálé láyọ̀ àtàlàáfíà.
Ìwọ Ọlọ́run ọba, ṣàánú mi, bá mi darí Jídé wálé láyọ̀ àtàlàáfíà o.
Ọlọ́run á kú ṣàánú.
Abíọ́dún, ó rí pé ọ̀rọ̀ ilé ayé yìí ní ọ̀rọ̀ ṣe dáadáa. Ṣé wàá gbà yìí pé ẹni ní mú ní mọ̀ ni, ènìyàn ní mú ní mọ̀nìyàn, ẹni tó mọ̀nìyàn tó lóun ò lówó, ẹ bá ní sọ fún pé Àtàbàtúbú owó kọ́nà fi ń mọ ni. Àbí wo ò rí pé oore ńlá ni Àdìgún ṣe wá látàrí mímú wa mọ àwọn òyìnbó yìí?
Wòmí Jídé, tá bá ní ká sọ ẹ̀dọ̀kì ọ̀rọ̀, oore ńlá làdìgún ṣe wá o. Ó gbọ́ mi.
Inú mi dùn pé ó yé wọ náà.
Ṣé wàá rí ká bímọ kò tó kí ọmọ yẹn kó ṣe kí ni kó túnra ẹ̀ bí. Àwa ń láti jẹ́ kí àwọn òyìnbó yẹn kàn mọ̀ wípé ọmọlúwàbí dáadáa, àwọn tó ṣe é bá dá owó pọ̀, òun làwa méjèèjì. Ṣóyẹ ẹ jẹ́ ká ṣe báyìí,
Ká ṣe báyìí.
jẹ́ kémi lọ ṣètò ilé ìtura níbi táwọn òyìnbó yẹn máa dé sí. Gbogbo iye tó bá dẹ̀ náà wà máa jẹ́ kó máa bọ̀.
Inú mi dùn, ó dùn mọ́ mi púpọ̀ bó ṣe ẹ yára tètè lọ. Á wá jẹ́ pé a máa fi ìpàdé sílé nìyẹn, àbí? Ìyẹn náà dáa. Kò burú. Nítorí pé oore lọ́lọ́run ní ká fi san oore. Àbí? Ó dáa. Kò burú. Má pẹ́ o, yára lọ. Ó dáa.
Ìyá, ẹ kúlé. Bóò ni? Oúnjẹ wo ló ń ṣe?
Mo ní kí n ro àmàlà dúdú fún yín.
Ìyẹn dà. Ṣe wéréwéré jọ. Ebi yẹn ó dàbí pé wọ́n kó gbogbo ìfún mi ni. Ẹ̀yìn Mojí, ní tí mo bẹ́ẹ̀ sọ, ṣé ò gbàgbé?
Mi ò gbàgbé.
Jọ torí Ọlọ́run, bá mi ṣe bí mo ṣe fẹ́ jọ. Ṣé gbogbo eléyìí tí mò ń ṣe fún àǹfààní èmi àti ti ẹni o. Ò gbọ́, má gbàgbé o. Jọ ṣe kí àwọn tó lọ́nà.
Ọmọ mi, kí ló dé tó béèrè kó tó di pọ̀ wọ̀ ọ́? Nígbà tó ń fi lọ́kọ tó ní, kí ló dé tẹ̀sí wádìí lórí rẹ̀? Bí ìbá wa ṣe pé aṣọ ìgbà ńlá dá fúngbà nígbà àwọn bàbá wa, wọ́n máa béèrè odò wò kó tó di pé ọ̀pọ̀n. Torí pé bí èèyàn bá béèrè odò kó tó di pé pọ́n, irú àgbà bẹ́ẹ̀ ní máa pè irú omi. Bẹ́ẹ̀ ni ibi tó ti lọ́kọ yìí ó dáa lóòótọ́ o. Owó ń bẹ ń bẹ, ọlá ń bẹ ń bẹ, ọrọ̀ ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ ni ọmọ bíbí ń bẹ ń bẹ pẹ̀lú. Ṣùgbọ́n kọ́rọ̀ rẹ̀ ó tó dayọ̀, Mojísọ́lá, ojú rẹ̀ ò rí tó. Bẹ́ẹ̀ ni sórí èèwọ̀ kan ṣoṣo tí wọ́n ń bẹ ń di ọ̀rọ̀ yìí ni pé gbogbo ntọ́kọ rẹ̀ bá ti ń fẹ́ Pátá lọ́wọ́ mọ̀ bá fẹ́. Gbogbo ntọ́kọ rẹ bá sì ti pé kọ́ ọ máa ṣe, gbogbo rẹ̀ náà lọ gbọ́dọ̀ máa ṣe o, nítorí pé ṣèṣe ìṣègi lóko ẹ̀pà ipa wọn ebèdà ó gbọ́dọ̀ pa wọn ọkọ rẹ dà o.
Ẹni pé gbogbo nǹkan tọkọ mi bá ti fẹ́ òun ni kí n máa bá fẹ́. Tó bá wá ní pé kí n tọwọ́ bọná, ṣé mo gbọ́dọ̀ tọwọ́ bọná yìí?
Mojísọ́lá, wọ́n bá kọjú sí ọkọ rẹ̀, wọ́n bá kọ̀yìn sí ọkọ ta, wọ́n bá wá kù wọ́n nìkan fúnra lára rẹ̀ kó tẹ́lọ̀ ara rẹ̀ pa.
Ṣòro tí èèyàn bá wáyé ayé tí ò bá ní láárí, kọ́lọ́n dá ẹ̀ṣẹ̀ mi jì mí o. Bí ìgbà tẹ́ni òrìlẹ̀ ayé wà ní.
Kí ló rí o?
Ó ṣe gbogbo tá à ń gbé, gbogbo àyíká ẹ̀, gbogbo oúnjẹ tá à ń jẹ àtàwọn aṣọ tá à ń lò, fi wé ibi tá à ń gbé tẹ́lẹ̀ àtàwọn ìgbésí ayé wa ń bẹ̀. Báwo ló ṣe rí síra wọn?
Aṣáàtẹ̀ ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ àrírú ẹ̀ mọ́.
Àmín. Àmín máa ń yọ sí mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá wá rántí irú ìgbésí ayé bẹ́ẹ̀, àyà mi á là gàràrà, máa wò pé olórí burúkú ráyé wá. Ọlọ́run Elédùmarè kó má jẹ́ ara padà sí burúkú.
Àmì Ọlọ́run àti onímọ̀ láéláé mọ́.
Ẹ kú àtàárọ̀. Ẹ kúlé.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́. Ẹ gbà, ẹ tún ọkọ̀ yẹn gbé sí àyè. Ṣé kì í ṣe ọkọ̀ Bíọ́dún ni mò ń wò yìí?
Ọkọ̀ wọn náà ni.
Ó ti dé ni.
Àwọn ti dé, wọ́n wà nílé.
Ó wà nílé.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ tún ọkọ̀ yẹn ṣe.
Tọ́.
Mo lójú mi kì í tàn mí jẹ. Nígbà tí mo wọnú ọgbà tí mo rọ́pò ẹ̀, mo béèrè lọ́wọ́ ọlọ́gbà, mo ní ṣó ti dé ni? Ó náà ti dé. Ṣé o ò lọ sílé ìtura yẹn mọ́ ni?
A kò rí bẹ́ẹ̀. Ṣé o rí ìgbà tí mo dágbére fún ẹlẹ́kan tí mo ní mò ń lọ yẹn? Mo kúkú kọrí sọ́nà. Àwọn àkọlùkọgbà àwọn ọkọ̀ tá à ń rí pọ̀. Gbogbo ẹ lọ́jú pọ̀, àárọ̀ náà lọ, ẹni lọ ríbi lọ, ẹni ń bọ̀ ríbi gbà. Wọ́n á rò pé ó dà, ètò àṣekù. N bá lo aago mi, n bá fi pè wọ́n ní ilé ìtura pé kọ́ bá mi pèsè ààyè yàrá méjì lẹ́ o fún àwọn òyìnbó wa tó ń bọ̀ o. Mo ti yanjú ẹ̀ lórí aago. Mo dẹ̀ ti jẹ́ kọ́ mọ̀ pé owó kórè tí ó bá máa ná wa, wọn kò wá fún wọn lọ́la.
Wọ́n dẹ̀ gbà sí ẹ lẹ́nu.
Wọ́n gbà, àwọn gbà.
Ó ti tán, kí la wá ń dààmú ara wa sí? Ebi ló lé èmi náà bọ̀, jẹ́ kí n ya sáré bẹ́ẹ̀ tọwọ́ bọwọ́ kájọ jẹun.
Ọ̀pọ̀lọpọ̀ mi má jẹ yìí, ẹ má jàjọ kò jẹ oúnjẹ yìí wà lẹ̀.
Kí ló burú nínú kájọ tọwọ́ bọwọ́ kájọ jẹun?
Èmi ti mọ̀ yí pé ẹ nífẹ̀ẹ́ sí ewédú, mo ti bá yín sí ẹ̀fọ́ ẹlẹ́gùsí.
Ìyẹn dábẹ́. Sọ̀rí wọ́n ní abánigbélé má mọ̀ wá ẹni. Ọ̀tá Ọlọ́run ló tọ̀. Ìyàwó mi ti mọ owó oúnjẹ tí máa ń jẹ. Ẹja dúdú gan-an ló máa jẹ́ ń jẹ́ kárakára.
Ò ń gbádùn ẹ̀.
Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
Jídé. Jídé.
Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. N ó dọ̀gún n ó dọ̀gbọ̀n pátápátá.
Jídé.
N ó ṣe gbá n ó ṣàwò láráyé ń wí. Kẹ́ tó lanu kẹ́ tó sọ̀rọ̀ ẹ ronú. Àdéhùn tẹ̀ṣe òun ẹrù Ọlọ́run ló jẹ́. Ta ni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Ó ti kú.
Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
Mo gbé, mo dáhùn. Ayé mi.
Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní.
Mo gbé ayé mi o.
Aráyé burú ọmọ Ádámọ̀ kan pa. Bí wọ́n ṣàdéhùn wọn á tún fọ́gbà àdéhùn o. Májẹ̀mú ni májẹ̀mú làdéhùn ń jẹ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run mà ní. Ta ni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò
Ibi mo gbé fi láàmú mi, òṣòwò tí ràn mí ò ṣe rí.
àlùkáwà ní ẹrù Ọlọ́run ló àdéhùn lọ́rin àdéhùn nípa
Mo fi lọ́ṣọ̀kan jó mi lọ́wọ́. Mo fòrò ṣọkọ́ yẹn ló ta mí lára wáì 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 wáì.
wá.
Mo tún ní ìfọyẹ́sọ nígbòwọ́ mi, ló ń kọ́ mi kò bí èpògi.
Ojú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn wá. Bẹ̀sẹ̀ bá yẹsẹ̀ kóhùn máa yẹ àdéhùn wá.
Mo wá lókun èèyàn lọ́rùn gbà ẹlẹ́dàá mi.
Ọjọ́ gorí ọjọ́ bóṣù gorí oṣù kọ́dún gorí ọdún. Gbọ̀ngbọ̀n kádéhùn dúró kó má ṣe yẹ o.
Mi ò fi májèlé sínú oúnjẹ ọkùnrin yìí. Mi ò fi sí i.
Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Àbí mo ṣàṣìṣe ni?
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Ọlọ́run, mo gbé, mo gbé, mo dáràn, mo dáràn,
Kó tó lanu kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
mo ti pààyàn.
Àlùkáwà ní ẹrù Ọlọ́run.
Ayé mi.
Àdéhùn ní àdéhùn nípa òkò.
Ibi ìwájú kò sí tó wá ń wa ẹkún mu. Kí ni gbogbo pálapàla tó mọ̀ báwa méjì wá lọ́kùnrin nílé? Ẹ́ ṣé kò yẹ wípé èèyàn tó bá gbẹ́lẹ̀ òkú ló bàṣírí òkú?
Káwà ní ẹrù lọ́rin.
Gbogbo ẹni bá sun fún pátá lásán wọn pa ó mọ̀ débẹ̀. Mi ò fẹ́ gbogbo wá láyé o. Dìde lè dìde lẹ̀.
Ojú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn wá.
Mojísọ́lá, màá bẹ́ẹ̀ jà o.
Bẹ̀sẹ̀ bá yẹsẹ̀ kóhùn máa yẹ àdéhùn wá. Ọjọ́ gorí ọjọ́ bóṣù gorí oṣù kọ́dún gorí ọdún. Gbọ̀ngbọ̀n kádéhùn dúró kó má ṣe yẹ o. Ta ni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Yóò dá o. Ewúrẹ́ ò mọlé odi, ikú ò mẹ́ni àbàpà, ó foníkà sílẹ̀, ó mẹ́ni re lọ, òjò mẹ́ni ọ̀wọ̀, torí tójò bá mẹ́ni ọ̀wọ̀ ni ìbá ti poníṣàngó.
Ọ̀dájú ni ikú. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kúrò mẹ́ni àbápa ni. A fi bàbá sílẹ̀. A mọ̀ ọmọ lọ. Ikú àfiṣìkà sílẹ̀ amẹ́ni rẹ̀ lọ. Mọ̀mọ́ aráyé bá wá ṣìkà tán. Kíkà bá mọ̀ bẹ́ẹ̀ nu.
Àmọ́ kinní kan tó dá èmi lójú, tó dá mi lójú, bí àtẹni tó ń ṣe bí, àtẹ̀yàn tó ń ṣèkà, àtolóore, àní jù sáyé, á padà kú náà ni.
Òótọ́ ló sọ, àmọ́ kílẹ̀ tó pò nìkan ṣìkà ńkọ́.
Ọmọ ti bàjẹ́.
Tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa
Níbo lọ gbé mi wà? Akọni!
Ẹrù Ọlọ́run àdéhùn ní.
Akọni!
Ojú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn wá.
Akọni!
Tẹsẹ̀ bá yẹsẹ̀ àdéhùn wá.
Ọ̀gbẹ́ni wá gbà lọ báyìí.
Ọjọ́ gorí ọjọ́ oṣù kọdún gorí ọdún.
Akọni!
Àdéhùn dúró kó má ṣe yẹ o. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa wá gbọ́.
Abíọ́dún mi ńkọ́?
Kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
Bá mi tọ́jú ẹ̀ dáadáa o. Tọ́jú ẹ̀ dáadáa.
Àlùkáwà ní ẹrù Ọlọ́run.
Tani? Tani?
Ojú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn.
Ọ̀gá!
Tẹsẹ̀ bá yẹsẹ̀ kóhùn máa yẹ àdéhùn.
Madam! Madam! Akànní! Ọ̀gá!
Ọjọ́ gorí ọjọ́ oṣù ọdún gorí ọdún.
Akànní! Akànní! Báwo? Báwo?
Kí ló dé?
Ọ̀gá!
Kí ló sọ̀gá? Kí lè ṣe fún wọn? Mi ì ṣe kankan rí wọn, mo gbọ́ mi fi ń sáré bọ̀. Ọ̀gá, yé mo dára. Ó yà ẹ̀jẹ̀ kan ẹ bá mi gbé wọn. Bá gbé wọn. Sílẹ̀kùn.
Ẹ bá ń gbé ọjà.
Ìmọ̀wọ́ lu. Ẹgbẹ́ wọn ti gbèsè dé o. Yé mo dára. Ìmọ̀wọ́ lu o. Sísọ ọ̀yà ẹ pẹ̀lẹ́. Sísọ.
Ojú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn wá. Tẹsẹ̀ bá yẹsẹ̀ kóhùn máa yẹ àdéhùn wá.
Ilé ìwòsàn kí lè léyìí Ọlọ́run.
Ọjọ́ gorí ọjọ́ oṣù gorí oṣù ọdún gorí ọdún.
Tètè.
Àdéhùn dúró kó má ṣe yẹ
Má dúró, má dúró, má dúró. Ilé ìwòsàn.
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní.
Ẹ máa wọlé bọ̀. Mo rò pé ó yẹ kí wọ́n ti ẹ pẹ̀lẹ́. Ara yẹn ti ṣe. Gbogbo gbígbóná yẹn ti lọ sílẹ̀.
Ojí. Ọ̀gá o, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan? Torí èmi ò sí ilé, wọ́n kàn pè mí lórí aago ní pé ìyá yìí o, ó ṣubú lójijì.
Ẹ àlàyé tí wọ́n ṣe ni pé wọ́n ṣubú lulẹ̀. Láti gbà náà láti ń ṣe ìtọ́jú wọn. Ara wọn ti balẹ̀ báyìí. Nígbà tí wọ́n kọ́ débí ó burú jù báyìí lọ díẹ̀. Èmi pẹ̀lú àwọn kan tí ẹ tí ìráyè àti jókòó kí n béèrè àwọn gbólóhùn bíi méjì àmẹ́ta lọ́wọ́.
Kò sáàsì láburú.
Kò sí láburú, Ọlọ́run rẹ̀ níjẹ́.
Ó dà, ǹjẹ́ mo lè rí i bá sọ̀rọ̀?
Ẹ lè bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n má jẹ́ kí ọ̀rọ̀ yẹn pọ̀ jù. Tí ẹ bá yẹ tán máa wá rí wọn.
Ẹ ṣé, ẹ kú tọ́jú mi, mo dúpẹ́. Mojí, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Okò á máa lápèjúwe, kí ló fa à ń ṣubú lójijì?
Mo múra, mo fẹ́ jáde. Mo dé ìdí ọkọ̀, mo wá ń pe Àkànní kó wá gbé mi jáde. Ṣàdédé ni mo kàn rí ọ̀rẹ́ yín tó yọ sí mi lójijì.
Ọ̀rẹ́ mi wo?
Ọ̀rẹ́ yín kan náà.
Ta ni?
Jídé.
Jídé. Jídé yọ sí ẹ lójijì. Èrò kí ni yẹn, kí ni ìtumọ̀ yẹn? Báwo ni òkú tó ti kú ṣe máa ń bá láàyè wíjọ́? Ṣé yẹn ṣe é ṣe ni? Báwo ni Jídé ṣe fẹ́ yọ sí ẹ lójijì?
Ó yọ sí mi lójú ayé o. Kódà ṣe ló ń bá mi sọ̀rọ̀ bí ẹni pé ó ṣì wà nílé ayé. Ó béèrè yín. Ibi tó dá ti ń ṣe bí mo ṣe dákú nìyẹn, mi mọ́.
Báwo ni ẹ ṣe lè ṣẹlẹ̀? Ìyẹn Jídé. Jídé ò lè yọ sí ẹ lójijì. Ẹni tó bá ti kú ti kú pátápátá, ó ti kú fínfín, kò sí ọ̀nà Àbújá ń bẹ. Ẹni tó bá ti kú ti tó ti tán, tí ẹ ti lọ. Wò ó, jẹ́ ká gbà wípé Bí ẹ ṣe súnmọ́ra ló fa gbogbo èrò yẹn. Èrò lásán ni, kì í ṣe pé orí.
Mo rí, mo rí, mo rí. Ojú mi méjèèjì ni mo fi rí o.
Àlọ́ ò lè rí. Ó dàá, mo ti gbọ́, sáàfà ara ẹ balẹ̀. Ó gbọ́, ọkàn ara ẹ balẹ̀. Ìhà tẹ́ kọ́ síra yín ni ó mọ̀ pé egun ti wọnú ẹran, ẹran ti wọnú egun gbà ẹ náà. Ohun tó fà á nìyẹn. Ṣùgbọ́n jẹ́ kí n rí dókítà kí n béèrè àwọn nǹkan tó kù tá a máa ṣe. Ó yẹ ọkàn ara ẹ balẹ̀ o.
Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lánú kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. N ó dọ̀gún, n ó dọ̀gbọ̀n pátápátá. N ó ṣe gbá, n ó ṣàwò láráyé ń wí. Kẹ́ tó lánú kẹ́ tó sọ̀rọ̀ ẹ ronú. Àdéhùn tẹ̀ṣe ò ẹrù Ọlọ́run ló jẹ́. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Báwo ni ọ̀rẹ́ wa?
Kó tó lánú kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò
Lọ́wọ́lọ́wọ́.
Ṣé o sì?
gbọ́.
Táyà ọkọ̀ mi ni ó jò.
Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́.
Àtúndè tó wá yẹ kí n fi yọ kí n lè gbé mi sí kò sínú ọkọ̀.
Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́.
Ẹ Nàtúndè, ṣé ohun tó dára dúró síbí nìyẹn?
Ọlọ́run
Ó ní, ó ní.
Tí n bá wá fún ẹ tá a bá ká fi báyìí ṣe nǹkan.
Aráyé burú ọmọ Ádámọ̀
Màá dúpẹ́, màá dúpẹ́.
Ẹ̀yẹ́
kọjá.
Inú mi á dùn.
ọ̀yẹ́
Bí wọ́n ṣàdéhùn wọn á tún fọ́gbà àdéhùn o. Májẹ̀mú ni májẹ̀mú làdéhùn ń jẹ́.
Ẹ ṣeun.
Àlùkáwà ní ẹrù Ọlọ́run mà ní.
Bí mi ṣe máa ń di gbogbo nǹkan rìn tèmi nìyẹn o.
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó tó lánú kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
Ṣé ẹ sọ tà wà?
Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́.
Ọlọ́run ló máa ṣe.
Ẹrù Ọlọ́run wá déhùn ní.
Ẹ ṣe máa bá mi jáàkì táyà sókè yẹn.
Ojú bá yẹjú kóhun máa yẹ àdéhùn wá. Ẹsẹ̀ bá yẹsẹ̀ kóhun máa yẹ àdéhùn wá. Ọjọ́ gorí ọjọ́ kóṣù gorí oṣù kọdún gorí ọdún. Gbọ̀ngbọ̀n kádéhùn dúró kó má ṣe yẹ o. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́.
Abíọ́dún, má bẹ̀rù, má fòyà, fi ọkàn ẹ balẹ̀. Ní àyè tọ̀dọ̀ tèmi, máa gbìyànjú láti bu ọwọ́ lu ìwé àdéhùn àwa àti àwọn òyìnbó wa kí ìwọ náà ṣe bákan náà o. Mo sì tún fẹ́ kó gbìyànjú kí o fi owó kún owó oṣù àwọn òṣìṣẹ́ wa, nítorí wípé inú dídùn ló mọ ìyá. Ó dìgbà.
Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run wá.
Bàbá ẹ̀ gbọ́, ojú mi rí tó àfi bí ìgbà pé mò ń lálàá. Ìyàwó mi ló kọ́kọ́ sọ, mi ò gbà, mo nírọ́ ni. Àfìgbà tó jọ tó tí àlábọ̀rùn tó dẹ̀wù mọ́ mi lọ́rùn. Àtúndè tá a fi yọ táyà kò sínú ọkọ̀ mi ní ẹni tá a wí ló bá dé pé òun ó ṣe ìrànlọ́wọ́ o, ó sì gbé àtúndè tiẹ̀, ó bá ń yọ táyà ọkọ̀ mi, ó dá èmi padà. Ǹjẹ́ kó ṣe tán kó wá máa lọ, bàbá ló bá yí padà lórí Jídé. Ẹ̀rù bà mí bí ìṣe ń wò bọ́ bí àgùntàn rè. Ẹ wò mí, Jídé bá mi sọ̀rọ̀ báyìí nípa iléeṣẹ́ wa, ó tún rán mi sí gbogbo àwọn òṣìṣẹ́ pátá.
Bíọ́dún, ẹ̀rù wa ń bà ọ́.
Ẹ̀rù bà mí, bọ́mọdé ò bá débi ẹ̀rù náà ní ọmọ ṣakọ.
Bíọ́dún, Mọ́ bẹ̀rù, ìwọ ti lẹ́ni ní mọ̀sán ò gbọ́dọ̀ mú kíkan. Èmi mo sọ bẹ́ẹ̀. Èmi agbọ́jẹ́sẹ́ fáyalé agbẹ́ ìkùnlé mọye odù tó wù. Ewé kan oògùn kan, oògùn tí ọba jẹ́ ewé rẹ̀ ló kù kan. Ewé kan egbò kan mu dà sójú ọpọ́n, ẹgbẹ̀rún ní jẹ́ mi. Ọ̀gbọ́ Bíọ́dún, ọtí rí ìbọn ọ̀run rí? Ìbọn ọ̀run.
Ìbọn ọ̀run. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Mi ò rí rí.
Ọmọ ń bọ̀. Bíọ́dún, gbà gbà lọ́ọ̀ mi ìbọn ọ̀run nu. Tó orí ìbọn ọ̀run tí mo mú fún ọ yìí, àṣírí tí ń bẹ láàrin èmi àtàjàlá alámọ̀ tó mú orí ẹ̀dá àti alágbẹ̀dẹ ọ̀run, àwa méjìlá ní lọ́wọ́. Wò ó, ibikíbi tó o bá ti rí Jídé kọ́ ọ̀rọ̀ lù ú. Àtọ̀ńdọ́rùn rẹ̀, àkúntùkù rẹ̀, bẹ́bì tí bá peku ìpayé rẹ̀ mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ mo wí fún ìpayé rẹ̀ mọ́lẹ̀ ni.
Ìyẹn ní ìbọn yìí.
Ìbọn ọ̀run nu. Tó o bá ń gbọ́ táwọn àgbàlagbà bá ní wọ́n pa ọ́, wọ́n pa sàárè rẹ̀, ntí wọ́n gbójúlé nì. Ọgbọ́n rí.
Wọ́n pa ọ́, wọ́n
ẹ wọ́n pa sàárè rẹ̀, ntí wọ́n gbọ́kànlé nì. Àwa tá a ní òpé méjì bí n bá ṣẹnì kejì fún ẹ ló bà ọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn talẹ́nì kejì tí ẹ ló tún ní.
Mo wádìí ìfín kókó ìtagbà fi jẹun nù. Wọ́n fi yí òun lẹ̀, fi yí òun lẹ̀. Níbikíbi tó o bá ti rí Jídé, mo mú dá ọ lójú. Ẹ̀mí mi balẹ̀ lórí rẹ̀, mo sì fọkàn balẹ̀ lẹ́yìn tí mo gbélé ọlọ́ọ̀yì. Gbẹ́nu yóò kú, yóò tún tọ̀ ń rọrùn, kò jù bẹ́ẹ̀ lọ.
Àkútúkùn rẹ̀ lọ.
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́.
Àgbààgbà mẹ́ta ní mọ̀ bí ẹ̀ta.
Lánàá kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkà wà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn ní ìpọ́n òkò gbọ́. Ẹrù Ọlọ́run wá.
Ta ló ṣe gbogbo bí báyìí?
Wọ́n dọ̀kun, wọ́n dọ̀gbọ̀n
O ti débi lónìí.
Mo ti wọ bí, ṣùgbọ́n kò rí báyìí tí mo wọ bí báyìí.
Láráyé ń wí. Kẹ́ tó lanu, kẹ́ tó sọ̀rọ̀, ẹ ronú.
Ta ló wá wọ bí lẹ́yìn mi?
Àdéhùn tẹ̀ṣe òun ẹrù Ọlọ́run ló jẹ́. Ẹni ò mọ̀ kó yára. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu, kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkà wà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn ní ìpọ́n òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní.
Abíọ́dún,
Aráyé burú ọmọ Ádámọ̀
ṣé o rí wípé mo ti bu ọwọ́ lu ìwé àdéhùn níbi ààyè tọ̀dọ̀ mi?
bí wọ́n ṣàdéhùn á tún fọ́gà àdéhùn o.
Mo fẹ́ kí ìwọ náà tètè bu ọwọ́ lu ìwé ní èyí tó ń ṣe ààyè tiẹ̀ náà.
Jídé, ìyẹn ni pé ìwọ ni. Jídé, ìwọ ni.
Má wulẹ̀ dára ẹ láàmú. Ohun tí ò lè ṣeé ṣe pátápátá gbáà ló ra wọlé. O ò lè fi ajá ṣe ọdẹ ẹja. Má fi gèrè má gbọ̀nrín kó tó sọ irọ́ di òtítọ́. Apẹ̀kọrin kése.
Wo bí Jídé, eléyìí ò ń ṣe ìbọn ayé o, eléyìí ò ń ṣe ìbọn ayé, ìbọn ọ̀run ni o.
Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lanu, kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkà wà Ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. N ó dọ̀gún, n ó dọ̀gbọ̀n pátápátá. N ó ṣe gbá, n ó ṣàwò láráyé ń wí. Kẹ́ tó lànà, kẹ́ tó sọ̀rọ̀, ẹ ronú. Àdéhùn tẹ́ ṣe ò ẹrù Ọlọ́run ló jẹ́. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà, kó tó ṣàdéhùn, ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. Aráyé burú, ọmọ Ádámọ̀ kan pa. Bí wọ́n ṣàdéhùn, wọn á tún fọ́gbà àdéhùn o. Májẹ̀mú ni májẹ̀mú làdéhùn jẹ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run mà ní. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà, kó tó ṣàdéhùn, ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. Bójú bá yẹjú kóhùn máa yẹ àdéhùn wá. Bẹ̀sẹ̀ bá yẹsẹ̀ kóhùn máa yẹ àdéhùn wá. Ọjọ́ gorí ọjọ́, oṣù gorí oṣù, kọdún gorí ọdún. Gbọ̀ngbọ̀n kádéhùn dúró kó má ṣe yẹ o. Tani ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni ò mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà, kó tó ṣàdéhùn. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin, àdéhùn nípa òkò gbọ́.
Ògbójúlájá òun fẹ́ palákẹ́dùn. Ó ti gbàgbé wípé ajá ò ní ṣọdẹ títí kó gorí òkè lọ ṣọdẹ. Ìwọ̀n alákẹ́dùn sì ní rìn lẹ́lẹ̀. Erin wa ń lọ lóko, ẹ̀ ń tàka. Bàbá ta ní jẹ́ fọkọ́ perin. Èmi ò rẹ́ni tó ń fi dàá pàdé, àbí wọ́n rẹ́ni tó ń fi pọ́npọ́ palábà ń rí. Mo wí fún ọ o, kó òtítọ́ apẹ kọrin kése.
Wo Jídé, wo bí eléyìí ò ṣe ìbáyé o, àkútúkù ẹ lọ́nà ọ̀run, wo gbàgbọ́ ẹ.
Tani ò mọ̀ kó yára kó wá gbọ́. Mọ̀ kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lànà, kó tó ṣàdéhùn, ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù
Mo ń bá ọ̀rọ̀ rẹ bọ̀.
Ẹ gbà mí, ẹ dákun, mo rí ẹnu mi ò gbà ọ́ bẹ́ẹ̀ bí n bá lè jogun lájà yìí. Ẹ̀rọ mo ń lá àlá lójú àlá yìí, mo bẹ̀rẹ̀ sí àlá yìí, mo bẹ̀rẹ̀ sí yìnbọn sí Jídé. Ẹ̀gbọ́n mi, nígbà tí ń fi jí lóòótọ́, Jídé tún wọlé tọ̀ mí.
Kí ló ṣe fún?
Sọ́dẹ̀ sọ̀fà pọ̀lọ́ rí ìwọ ọmọ ní mú ọmọ ṣòkí bẹ́ẹ̀, ìbọn mi ò gbọ́dọ̀ yà mí. Mo tún mú ìbọn mo yìí sí ẹ̀jẹ̀ kúnlẹ̀ rẹpẹtẹ, àmọ́ Jídé tó pòórá.
Ó ṣe kí ni?
Ó pòórá.
Jídé pòórá?
Bẹ́ẹ̀ ni.
Àbí kú fẹ́ ṣe olóògùn lèkéré?
Bẹ́ẹ̀ni, dákun, ǹjẹ́ ẹ ti yọ ẹsẹ̀ Jídé?
Ẹsẹ̀? Rárá, kò sí ní tó jọ.
Ẹ̀yin ni, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin tẹ́ ẹ gbẹ tàkútẹ́ tẹ́ ẹ fi ẹ̀pẹ̀ sórí rẹ̀, ẹ̀yin lẹ́kọ́ mọ ọkọ̀ lọ́gbọ́n. Ọ̀rí ifá kan tọ́ka sí i, ó ní mo gbélé fojú sùn ọ́ ní nípa babaláwo, mo gbọ́ tẹ̀dẹ̀ fàléyàn sí ọ́ ní í ṣe fún poríṣègùn. Òrí lé báyìí bí ó ní í ṣe fún bàbá wo. Mo sì ọ́, mo padà lẹ́yìn rẹ. Ẹnu tí í jẹku, ẹnu tí í jẹja, ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà. Bẹ́ẹ̀ bá ti fohùn ojú sójú, kẹ́ ẹ sì fohùn òrò fọ́rọ̀, ọ̀dà lójú, ìsìnkú ọ̀run ọ̀pẹ̀yìndà. Bíọ́dún, ìwọ ti ríbi tí ará ayé àtàrà ọ̀run ti ń ṣe pàdé rí. Ó ṣe èèwọ̀, òkú tó bá ti kú òtún ní bára ayé wíjọ́ mọ́. Bẹ́ẹ̀ bá ti yọ ẹsẹ̀ Jídé, yóò jẹ́ kẹ́ ẹ ṣayé níníre, ìsìnkú ọ̀hún ó sì pẹ̀yìndà lẹ́yìn yín.
Ẹsẹ̀ Jídé ló bá tán.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bá ti yẹsẹ̀ Jídé, ìsìnkú ìwọ níbi tí òkú ọ̀run àtàrà ayé kì í ṣe pàdé. Ó lè wọ ará ayé kan ò ní bẹ̀rù òjọ́, òkú tó bá ti kú ò ní bá láàyè wíjọ́. Lẹ́yìn lẹ́yìn báyìí ni wọ́n mọ̀ ṣe tí wọ́n yóò fi ọ́ sílẹ̀.
Àti ó tán.
Ẹyọṣẹ̀ rẹ̀ Èmi mo wí bẹ́ẹ̀.
Ó ti tán.
Orúkọ Ọlọ́run kan ṣoṣo, àtàwọn àfa àtẹ̀yìn ìyá àtẹ̀yìn bàbá wa, ẹ̀jẹ̀ àjọ orúkọ Ọlọ́run wa yóò sì dáhùn, kódà rẹ̀ ara ṣe orí yóò mọ̀ pàǹpẹ́. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad. Allahu Allahu Allah Allah Allah
Ọmọ Táyọ̀ aya mi, ọkọ ìrètí ọmọ wòlíà kò má ba àrà kéré. Ìrètí ọmọ wòlíà kò má ba àrà gbákígbá. Ọ̀pọ̀ àlàkẹ́ ọmọ àjẹbí ọ̀rọ̀ yọ. Tí ìbá gbàgbé ká tó kúrò nílé, mo sọ fún wípé gbogbo ibi tí dúkìá mi wà pátápátá, gbogbo ẹ̀ ló máa mọ̀ lọ́tẹ̀ yìí. Ó wá rí ní ilé tó ń wò yìí àti wá àtàwọn ọmọ ẹ̀rọ abọ́lẹ̀ mi sí ẹ̀rọ abọ́lẹ̀ mi lọ. Ǹjẹ́ o rántí ọ̀rẹ́ mi kan tá ń pè ní Abíọ́dún?
Dáadáa.
Ọba ti wọlé ẹ̀rọ bá nínú ilé yìí. Ẹni mo ní kẹ́ dúró dè mí, èmi náà ń bọ̀ mí sí. Ó wá rí bí ọ̀rọ̀ inú ilé ìgan ṣe jẹ́, èmi ló máa mọ̀. Ìrìn àjò ọlọ́jọ́ gbọgbọrọ tí mo sọ fún ẹ pé mo ti fẹ́ lọ, kí n tó lọ, gbogbo ibi tí nǹkan mi wà pátápátá, gbogbo ẹ̀ ló máa yé.
Ẹ̀yin ọmọ ẹ wọ̀ bọ́lá.
Ẹ má bínú sá, ẹ má bínú. Àlejò kan náà ló ń dúró dè mí ní ẹnu ọ̀nà yìí. Ìyàwó ọ̀rẹ́ mi tí à ń ṣe ètò àdúrà ẹ̀ lọ́wọ́ náà sọ pé ń béèrè mi. Báwo ni wọ́n ṣe fẹ́ fẹnu sọ fún báyìí pé kí la ṣe mọ̀ tá a ṣe fẹ́ túfọ̀?
Ẹ jẹ́ máa wọlé bọ̀.
Kọ́ máa wọlé bọ̀. Wo ní kó máa bọ̀. Sọ fún pé kó máa bọ̀.
Ajá tí wọ́n á forúkọ lọ́hùn sẹ́. Allahu Allahu Allahu
Ìyá wa ẹ mà lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ lẹ́.
Ẹ̀yin jàre.
Pẹ̀lẹ́ aya mi.
Ẹ ṣeun.
Àbọ̀ wá jókòó, wá jókòó, wá jókòó, wá jókòó. Jókòó.
Orí àdúrà mo bá yín.
Orí àdúrà láwa o.
Ọlọ́run á gbà o.
Àmín àmín. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrìn. Kí lẹ ṣe mọ ibi?
Ìkejì yín náà ló gbé wa débí, ó já wàhálẹ̀ lẹ́nu ọ̀nà ni, ó lóun fẹ́ yára débì kan pé òun máa padà bá wa ń bí.
Ìkejì mi o.
Jídé ọ̀rẹ́ yín náà ni.
Jídé ló já nílẹ̀ lẹ́nu ọ̀nà níbí. Jídé ò lè já ẹ lẹ̀.
Kí ló dé? Ẹ gbọ́ ẹ̀yin ọmọ, ta ló gbé wa wá?
Bàbá wa ló gbé wa wá.
Ṣé àwọn ọmọ Jídé rè?
Àwọn méjèèjì náà ni.
Àwọn ọmọ méjèèjì ni Jídé ti bí?
Bẹ́ẹ̀ ni. Ṣé kò sí?
Ìyá wa, ọ̀gbẹ́ni Jídé tẹ̀ ń dárúkọ wọn yìí, sàárà àwọn là ń ṣe, àdúrà àwọn là ń ṣe, wọ́n ti ṣípò padà.
Jídé èwo?
Bí ọkọ yín tà ń sọ yìí.
Jídé ọkọ tèmi. Ẹ̀gbọ́n padà bí ọdún. Ìyẹn ò ṣeé ṣe. Jídé òkú. Ẹni tó gbé wa dẹ́nu ọ̀nà nísìn tó sọ fún wa wípé òun bọ̀ o. Bọ̀dá Bíọ́dún, irọ́ rẹ̀ pa, bóyá Jídé mi ilẹ̀ sọ. Jídé èpè mi o. Irọ́ kò sí tó jọ. Kò sí nǹkan tó jọ.
Ó máa ṣe o. Abíọ́dún ajígbáwòrán gẹ̀gẹ̀, kí ló dé tó lè fọwọ́ ẹ̀ tìbí kan? Ṣé o rí pé o ti fi wà wára mọ́rọ́gùn báyìí? Ṣé o ti gbàgbé pé ìkòkò máa lu ní? Ládùúrú bí mo ṣe finú tán ẹ tó, ọ̀gẹ̀dẹ̀ mi wá dùnú àgbẹ̀, ó fọmọ ṣètọrùn fọlọ́kọ, olóko ò gbọ́, bẹ́ẹ̀ ni kò gbà. Olóko pọmọ ọlọ́mọ tán, ó fi tọ́jú ọmọ tiẹ̀. Ìwọ kọ́ ló pa mí o, ó tó mi pa, ó tiẹ̀ lè pa mí láéláé ni. Bí ìrìn àjò mi ṣe rí nìyí.
Wá ṣe kó tètè wá ní ìsìn, àbá tí wọ́n nǹkan ṣe sí kò yẹ. Ó yẹ kó yí ẹ tí mò ń sọ. Àní tó bá ṣe kó wá ní irú àná sí, àbá wa ń tá a lè ṣe sí. Láti gbà wọn jẹ máa ń bí mẹ́rin la gbà báyìí.
Lánàá òde yìí, ẹ jọ̀ọ́ ọ̀gá, ṣé ẹ lè bá mi wọ́gbọ́n dá sí kẹ́ nú orúkọ tèmi náà mọ́ wọn?
Èèyàn mi, kò sọ́gbọ́n tá a lè dáǹsìn, kò yí ẹ sórí, kò yẹ kí iṣẹ́ dúró rárá, ó yẹ kí iṣẹ́ ti kọjá báyìí. Àmọ́ owó tí ò sí la fi ń rọra ń gbà àwọn òṣìṣẹ́ kéékèèké bẹ́ẹ̀ yẹn. Ìwọ náà sáà gbà first time tó bá wa ṣiṣẹ́ ń bí àníjọ ẹ máa rẹpẹtẹ, àmọ́ ìlú bí ìlú ṣe dáǹsìn nìyẹn. So check for Monday.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáà mọ̀ pé mo ti bá yín ṣiṣẹ́ rí nbí. Ṣé nígbà tí mo bá yín ṣiṣẹ́, ṣé mo ṣẹ̀yìn ni ọ̀gá?
Rárá o.
Àbí ọwọ́ mi ò dá níbi iṣẹ́?
Kí ló dé? Kò sí yẹn, àwọ̀ ẹ̀ dànà.
Àbí ọ̀gá tó ní bí gangan ò fẹ́ràn mi ni?
Kò sí tó jọ bẹ́ẹ̀, kò sí tó jọ bẹ́ẹ̀, ó yẹ sáà wá Monday.
Ẹ kí ni a wá lè ṣe báyìí?
Ohun tí mo lè sọ fún ẹ, tó bá lè tètè dé Monday, ó yẹ tó bá dé Monday yẹn, àwọn mẹ́ta tá a gbà tán bá ń ṣiṣẹ́, tá a bá rí i pé iṣẹ́ yẹn fẹ́ pọ̀ jù wọn lọ, ọ̀gá ni ó yẹ ká gbà wọn bíi méjì sí i, ó yẹ tá a bá gbà á lè include orúkọ ẹ pẹ̀lú wọn.
Ẹ ṣé ọ̀gá.
Olúwa ṣeun. So àyíra màmá expect for Monday.
Ẹ jọ̀ọ́, ṣùgbọ́n ó kù nǹkan kan.
Ṣé ò sí nǹkan?
Ẹ jọ̀ọ́ má bínú, mo fẹ́ ṣẹ̀yìn ni.
Kí ló dé?
Ẹ ṣé. Ṣe rí nígbà tí màá jáde nílé láàárọ̀ yìí, mo ti lérò pé ibi tí mò ń bọ̀ máa ríṣẹ́. Ìyàwó àtọmọ tí mo fi lẹ̀ lé wọn ì tí ì jẹ nǹkan kan.
Mo wá ní kí wọ́n pa ibi mọ́nú títí di ìrọ̀lẹ́. Tí n bá látàrí pé tí n bá ṣiṣẹ́ tán, màá rówó mú lọlé, màá rówó mọ́tò ń bẹ̀, àfi yòókù jẹun. Ẹ jọ̀ọ́ tẹ́ bá lè ṣàánú mi kẹ́ fún mi ní 200 naira.
Owó kí nìyẹn? Ah, o dẹ̀ ti ń ṣẹ̀mí o.
Ah, ṣé mo ti ń ṣẹ̀yìn?
O ti ń ṣẹ̀mí báyìí báyìí báyìí.
Ẹ má bínú.
Ah, ṣé o mọ̀ pé mo ṣe ṣe last time náà nìyẹn? Tó ń dun mọ́ mi lọ́rùn kí n fún ẹ ní nǹkan, kí n fún ẹ ní nǹkan. Èmi ò fẹ́ gbogbo irú jàgàjàgà bẹ́ẹ̀ yẹn.
Ẹ ó dáa, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tí n bá wá níjọ́ Monday yẹn, inú iṣẹ́ tí n bá ṣe, owó tẹ́ bá yá mi lénìí kẹ́ yọ nínú ẹ̀.
Èèyàn mi, ò gbádùn, ò gbádùn rárá. Ṣé iṣẹ́ tó ti ṣe àbí tó ti ṣe? Iṣẹ́ tó ti ṣe, kí ló fún ẹ lámì ìdánilójú pé tó bá di Monday wàá ṣiṣẹ́? Tá a bá gbẹ̀ nǹkan, tọ́kọ àwọn mẹ́ta yẹn bá ti ka, ó ti ka nìyẹn. Àti ìlú la máa gbẹ̀, ò gbádùn rárá. Àti ẹ̀ tó bá di Monday ká bẹ́ẹ̀ rówó.
Ṣé wọ́n ń pè ọmọ àti
Mi ò rò pé ó gbádùn. Ọmọ àti kíní kọ́.
ayé sú mi, ọ̀run òṣìṣẹ́ lọ lójijì. Ah, ebi ni màá sùn sí. Ebi ni màá sùn, mi ò lọ́lé mọ́ o. Ó kẹ́ni àgbẹ́dẹ́múlẹ̀gùn kú òjò. Mi ò lọ́lé mọ́ rárá. Ibi tí màá sùn mọ́dé yìí, Adébíyá chùn. Adébíyá chùn. Adébíyá chùn. Ṣé wàá rí pé o ò tó nípa? Abíọ́dún, nítorí àdéhùn tó wà láàrin wa, ìmùlẹ̀ tèmi àti ẹ ti ní látilẹ̀, òun ló jẹ́ kí n gbé owó tọ̀ ẹ́ wá o. Èmi wá finú wénú, ìwọ fẹ́ fún mi níwọ̀ jẹ. Oníkíyàwó ẹ̀ fi májèlé sínú oúnjẹ fún mi kí n bá lè gbọ̀run alákejì. Èmi díbọ́n nu o, nítorí wípé ẹ̀ǹkan lọmọkùnrin kú, àbí ta lẹni tó gbọ́ pé èèyàn kú lẹ́ẹ̀mejì rí. Mo mọ̀ pé tí mi ò bá díbọ́n bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó ti rán ìyàwó ẹ lọ sí ọ̀run alákejì. Ìdí nìyí tèmi ṣe ṣe bí ẹni jẹ májèlé. Ará ọ̀run lèmi tẹ́lẹ̀, kí ni ó dé Wá ń ṣe kìràkìtà lórí ohun olóhun, lórí dúkìá tèmi tí kìí ṣe tìẹ. Wá tẹ́tí kò gbọ́. Èmi ti gba ìwé àkọsílẹ̀ mi lọ́dọ̀ agbẹjọ́rò, mo sì ti kó lé ìyàwó mi lọ́wọ́. Olóhun ti gba ohun ẹ̀ o, kó o má ṣe kìràkìtà mọ́. Aya mi ọ̀wọ́n, ò ṣe, ìwọ ni mo rí kí, má bínú sí mi. Àmọ́ mo ti tọrọ lọ́wọ́ àláwòrábí wípé tí mo bá tún lè táyé wá lẹ́ẹ̀kan sí, ọdún ẹni máa yà sí tọ́jú àwọn tí mo fi sílẹ̀ ó dìgbà.
Ọlọ́run tóbi.
Àwọn mọ́lẹ̀ ju òṣùpá lọ.
Bàbá wa, ẹ̀yin náà má tún ṣe bí ọmọdé ọ.
Ọ̀gẹ̀dẹ̀ fi ọmọ rẹ̀ ṣètò olóko pààlà. Àfà yọ àlàáyé àwọn owó mìíràn ní farabalẹ̀ fún ara àlàyé. Àlàyé. Àfọ̀ owó mìíràn yẹ gbogbogbogbogbò bí àlàyé. Àlàyé, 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 bàbá wa oníṣòwò.
Ẹni òmò kó yára máa bọ̀ kó wá gbọ́. Ẹni òmò kó yára máa bọ̀ kó wá gbọ́. Kó tó lánú kó tó ṣàdéhùn ọ̀rẹ́ ò gbọ́. Àlùkáwà ní ẹrù Ọlọ́run ló jẹ́. Àdéhùn lọ́rin àdéhùn nípa òkú gbọ́. Ẹrù Ọlọ́run àdéhùn ní. Wọ́n dọ̀kún wọ́n dọ̀gbọ̀n pátápátá. Wọ́n ṣe gbá wọ́n ṣàwọ̀ láráyé ń wí. Kẹ́ tó lánú kẹ́ tó sọ̀rọ̀ ẹ ronú. Àdéhùn tẹ̀ṣe o